Aláròye máa wí o.
Ìjọba Èkó fẹ́ ṣe àgbékalẹ̀ òfin lédè Yorùbá. Ní báyìí, ẹjọ́ ti fẹ́ parí lórí bí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Èkó ṣe máa ṣe àgbékalẹ̀ òfin láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá, èyí tó máa mú kí ohun gbogbo yé àwọn èèyàn yékéyéké nípa ètò ìṣèlú ìpínlẹ̀ náà, tí yóò sì tún mú ìrọ̀rùn fún wọn láti ní àgbọ́yé nípa òfin tí wọn kò fi ní máa tẹ òfin lójúmọ́lẹ̀. Níbi ètò pàtàkì kan tó wáyé níkẹjà nípínlẹ̀ Èkó lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù yìí, èyí tíjọba ìpínlẹ̀ Èkó ṣagbátẹrù ẹ̀, ni wọ́n ti sọ̀rọ̀ náà di mímọ̀ pé ètò kan ń lọ lábẹ́nú báyìí láti tú òfin ìṣèjọba Èkó tó wà lédè Gẹ̀ẹ́sì tẹ́lẹ̀ sí èdè Yorùbá lọ́nà ìgbàlódé tó máa fi rọrùn fáwọn aráàlú náà kí wọ́n lè mọ̀ nípa bí ètò ìṣèjọba àwa ara wa nípínlẹ̀ Èkó ṣe ń lọ, àti pé láti ran àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún lọ́wọ́ láti má ṣe tẹ òfin lójúmọ́lẹ̀ mọ́. Lórí ètò ọ̀hún, akọ̀wé àgbà ẹ̀ka iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tó ń rí sọ̀rọ̀ òfin, abilékọ Umulkuthum Nínílọ́mọ Bashar, ní ètò kíkọ tàbí ṣíṣe ìtumọ̀ òfin ìpínlẹ̀ Èkó sí èdè Yorùbá kì í ṣe lásán o, ṣùgbọ́n láti fún àwọn olùgbé ìpínlẹ̀ náà láǹfààní láti máa kópa nínú ìṣàkóso ìjọba pẹ̀lú èdè abínibí wọn ni. Ó ní àṣeyọrí ńlá tí kò láfiwé ní ìgbésẹ̀ náà jẹ́ báyìí. Bashar ní ó kéré tán, wọ́n máa túmọ̀ òfin 70 lọ́dọọdún láti èdè Gẹ̀ẹ́sì sí èdè Yorùbá, tí àkọsílẹ̀ sì máa wà fún gbogbo ẹ̀. Yàtọ̀ sí èdè Yorùbá yìí, a tún ń gbèrò láti ṣàfikún èdè Ègùn sí i láìpẹ́. Ìgbésẹ̀ gidi lèyí jẹ́ fáwọn aráàlú Èkó, èyí tí yóò lè jẹ́ kí wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú ìṣàkóso ìjọba. Bẹ́ẹ̀ ni akọ̀wé àgbà náà ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.